Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: Gbà mí Olúwa mi Ọba. Ìwé orin, orin 273, Máa tọ́jú mi, Jèhófà ńlá. Ẹ̀kọ́ àkọ́sórí: Oúnjẹ fún inú àti inú fún oúnjẹ. Ṣùgbọ́n Ọlọ́run yóò fi òpin sí àti inú àti oúnjẹ. Ṣùgbọ́n ara kì í ṣe ti àgbèrè, bí kò ṣe fún Olúwa, àti Olúwa fún ara. Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 13. Bíbélì kíkà. Ìwé àwọn Ọba kejì orí 6 ẹsẹ̀ 24 dé 33. Ó sì ṣe lẹ́yìn èyí ni Benadadi ọba Síríà kó gbogbo ogun rẹ̀ jọ. Wọ́n sì gòkè, wọ́n sì dó ti Samaria. Ìyàn ńlá kan sì mú ní Samaria, sì kíyèsí, wọ́n dó tì í, tó bẹ́ẹ̀ tí a fi ń ta orí kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní 100 ìwọ̀n fàdákà, àti ìdámẹ́rin òsùwọ̀n kábù imí ẹyẹlé ní ìwọ̀n fàdákà 5. Ó sì ṣe tí ọba Israẹli ń kọjá lórí odi, obìnrin kan sọkún tọ̀ ọ́ wá wípé, "Gbà mí, olúwa mi ọba." Òun sì wípé, "Bí Olúwa kò bá gbà ọ́, níbo li èmi ó gbé ti gbà ọ́? Láti inú ilẹ̀ ìpakà tàbí láti inú ibi ìfúntì?" Ọba sì wí fún un pé, "Èé ṣe ọ́?" Òun sì dáhùn wípé, "Obìnrin yìí wí fún mi pé, mú ọmọkùnrin rẹ wá, kí àwa kí ó lè jẹ ẹ́ lónìí, àwa ó sì jẹ ọmọ tí èmi ní ọ̀la. Bẹ́ẹ̀ ni àwa sè ọmọ mi, a sì jẹ ẹ́. Èmi sì wí fún un ní ọjọ́ kejì pé, mú ọmọ rẹ wá, kí àwa kí ó jẹ ẹ́. Òun sì ti fi ọmọ rẹ̀ pamọ́. Ó sì ṣe, nígbà tí ọba gbọ́ ọ̀rọ̀ obìnrin náà, ó fa aṣọ rẹ̀ ya, ó sì kọjá lọ lórí odi. Àwọn ènìyàn sì wò ó, sì kíyèsí, ó ní aṣọ ọ̀fọ̀ lábẹ́ aṣọ rẹ̀ ní ara rẹ̀. Nígbà náà ni ó wí pé, "Kí Ọlọ́run kí ó ṣe báyìí àti jù bẹ́ẹ̀ lọ sí mi, bí orí Èlíṣà ọmọ Ṣáfátì yóò dúró ní ọrùn rẹ̀ ní òní." Ṣùgbọ́n Èlíṣà jókòó nínú ilé rẹ̀, àti àwọn àgbàgbà jókòó pẹ̀lú rẹ̀. Ọba sì rán ọkùnrin kan ṣáájú rẹ̀ lọ, ṣùgbọ́n kí ìránṣẹ́ náà kí ó tó dé ọ̀dọ̀ rẹ̀, òun sì wí fún àwọn àgbàgbà pé, "Ẹ wo bí ọmọ apànìyàn yìí ti ránṣẹ́ láti mú orí mi kúrò. Ẹ wò ó, nígbà tí ìránṣẹ́ náà bá dé, ẹ tilẹ̀kùn kí ẹ sì dì í mú ṣinṣin ní ẹnu ọ̀nà. Ìró ẹsẹ̀ olúwa rẹ̀ kò wá wà lẹ́yìn rẹ̀." Bí òun ti ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, kíyèsí, ìránṣẹ́ náà sọ̀kalẹ̀ tọ̀ ọ́ wá. Òun sì wí pé, "Wò ó, láti ọwọ́ Olúwa ni ibi yìí ti wá, kí lèmi ó wá dúró de Olúwa mọ́ sí?" Ẹ̀kọ́: Oúnjẹ jíjẹ àti ìtẹ́lọ́rùn nígbà àìní àti ṣíṣẹ́gun tàbí ìpàdánù nínú ayé dá lórí ẹni tí ó gbẹ́kẹ̀lé fún ìrànlọ́wọ́. Kò sẹ́ni tí ó lè bọ́ lọ́wọ́ ìdánwò ayé láì ní àánú àti ìrànlọ́wọ́ Ọlọ́run. Àti pé bí a bá ń sin Ọlọ́run ní òtítọ́, kò túmọ̀ sí pé a ò ní dojúkọ ìṣòro. Ṣùgbọ́n nínú gbogbo ìdánwò, Ọlọ́run wà pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ìpèsè ojúmọ́ wa dájú nínú Kristi Jésù. Ó jẹ́ ìrànwọ́ wa nínú àkókò ìṣòro. Ó fi oúnjẹ fún Èlíjà nígbà ìyàn, ó tún fi mánà fún àwọn ọmọ Ísírẹ́lì ní aginjù. Ṣé o ti wà ní ipò tí ó le bí obìnrin tó wà nínú ẹ̀kọ́ wa lónìí rí? Ipá rẹ̀ láti mú ìṣòro rẹ̀ wá sópin lọ́nà ara rẹ̀ já sí àbámọ̀. Ó sì pàdánù ọmọ rẹ̀. Ésáù náà ta ogún ìbí rẹ̀ nítorí oúnjẹ. Ó padà wá pẹ̀lú ẹkún, ṣùgbọ́n ó ti pàdánù rẹ̀ títí láéláé. Nítorí ohun tí a máa jẹ àti ìbẹ̀rù ọjọ́ ọ̀la, ọ̀pọ̀ ènìyàn ti pàdánù ìdánimọ̀ wọn, wọ́n sì ti ta ọkàn wọn fún èṣù. Wọ́n ń gbé nínú ìbànújẹ́ àti àníyàn títí di òní. A kò lè tẹ́ ènìyàn lọ́rùn. Nítorí náà, kò dára láti rò pé ìtẹ́lọ́rùn lè dé nípa títa ọkàn wa. Ẹnikẹ́ni tí ó bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ ìyà rẹ̀.
Kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní ayé àìnípẹ̀kun pẹ̀lú. Bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ faramọ́ ọ̀rọ̀ tí ìwé Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 6 sọ pé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn ní èrè ńlá. Ẹ̀kọ́ àmúrelé. Ọrọ̀ tòótọ́ tàbí èrè kì í ṣe nípa owó tàbí ohun ìní, ṣùgbọ́n nípa ìdàgbàsókè nínú ẹ̀mí àti àlàáfíà inú. Àdúrà. Jésù Olúwa, ràn mí lọ́wọ́ kí n lè máa wo ìwọ nìkan. Mo mọ̀ pé ìwọ ni ìrànwọ́ mi ní àkókò ìṣòro. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.